Ṣẹ́yìn náà rí ohun kan tó ń já lọ lójú òfurufú tó sì ń tan ìmọ́lẹ̀ yàn ní àwọn apá ibì kan nílẹ̀ Yorùbá lálẹ́ àná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń pè mí sí fọ́nrán tí Ṣakí lọmọ wà tí wọ́n ṣe, tí wọ́n fi ń béèrè pé kí ló ṣeé ṣe kó máa ṣẹlẹ̀ níbẹ̀. Àwọn tí wọ́n rí iná yìí, kì í ṣe iná nìkan ni wọ́n rí, wọ́n tún gbọ́ ohùn pẹ̀lú. Ẹ wá dákun, tẹ́yìn náà bá rí, báwo ló ṣe ṣẹlẹ̀? Ibo lẹ ti rí? Ǹjẹ́ ẹ gbọ́ ohùn kankan nígbà tí kinní yìí kọjá? Ẹ jẹ́ kí n mọ àkókò, ibi tó ti ṣẹlẹ̀ àti iye ìgbà tó fi ṣẹlẹ̀. Ẹ sì má gbàgbé láti jẹ́ kí n mọ ìlú tẹ́ ti rí. Lára àwọn ìlú táwọn èèyàn sọ pé àwọn ti rí ní Ṣakí, Ìlọrin, Ògbómọ̀ṣọ́, kódà tó fi mọ́ Ìṣẹ́yìn nílùú mi, wọ́n láwọn náà rí níbẹ̀. Kí gan ló wá ṣẹlẹ̀ lálẹ́ àná? Àlàyé tí mo fẹ́ mú wá yìí, ó dá lórí ohun táwọn èèyàn sọ àti àwọn fọ́nrán tí mo ti rí. Ó ṣeé ṣe kí n mú àlàyé kíkún wá sí i nígbà tí àwọn aláṣẹ tí wọ́n bá padà ti sọ̀rọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n ohun tó ṣeé ṣe kó ṣẹlẹ̀ ni mo kọ́kọ́ fẹ́ sọ nínú fọ́nrán yìí. Ìṣesí ohun táwọn èèyàn rí yìí, ó fi gbogbo ara jọ nǹkan kan tá a máa ń pè ní ajáwálẹ̀. Ajáwálẹ̀ làwọn olóyìnbó máa ń pè ní meteor. Ajáwálẹ̀ ní oríṣiríṣi àwọn nǹkan bí àpáta, bí yìnyín tí wọ́n wà nínú òfurufú tí wọ́n wá láǹfààní láti jáwálẹ̀ sórí ilẹ̀. A jẹ́ pé àwọn ajáwálẹ̀ lè jẹ́ àpáta òfurufú táwọn olóyìnbó máa ń pè ní meteoroid, wọ́n sì lè jẹ́ yìnyín òfurufú tí àwọn olóyìnbó máa ń pè ní comet. Níbi tí àwọn ajáwálẹ̀ bá ti ń jábọ̀ wá sí orílẹ̀ ayé, wọ́n á máa faragbóra pẹ̀lú àwọn fẹ́lẹ̀lẹ̀, ìyẹn àwọn gas tó wà lójú òfurufú ilé ayé. Ojú òfurufú ilé ayé làwọn olóyìnbó ń pè ní atmosphere. Níbi ìfaragbóra wọn yẹn ni wọ́n ti máa wá pèsè ìmọ́lẹ̀. Kó lè yé wa dáadáa, tẹ bá mú àdá tẹ fi lálẹ́ gàràgà, ìfaragbóra láàrin àdá àti ilẹ̀ẹ́lẹ̀ yóò pèsè àwọn ìmọ́lẹ̀ kan tá a sọ pé ó ń ṣáná. Ìyẹn gan ló ń ṣẹlẹ̀ lójú òfurufú nígbà táwọn èèyàn rí ìmọ́lẹ̀ tí wọ́n rí. Ohun tó wá ṣeé ṣe kó jẹ́ pé òun ló ń jábọ̀ wálẹ̀ nígbà táwọn èèyàn rí ìmọ́lẹ̀ yẹn ni ẹ̀rùn yìnyín òfurufú, comet fragment. Ìfaragbóra ẹ̀rùn yìnyín òfurufú yìí pẹ̀lú àwọn fẹ́lẹ̀lẹ̀ tó wà lójú òfurufú ilé ayé ló ṣeé ṣe kó tan ìmọ́lẹ̀ aláwọ̀ ewé táwọn èèyàn rí. Kí ló wáá fa ohun táwọn èèyàn gbọ́? Ohun tó ń ṣẹlẹ̀ níyìí: bí nǹkan kan bá ń sá eré burúkú lọ nínú afẹ́fẹ́, eré tó ń sá lọ yẹn á pèsè ohùn. Bí eré nǹkan yẹn bá ṣe pọ̀ sí ni ó sọ bí ohùn náà yóò ṣe dún tó. Ẹ jẹ́ ká fojú eléyìí wò. Bí àrá bá sán, tẹ́ wá gbọ́ gbàá, tẹ́ gbọ́ pàràpàpàpà, ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn olódì, àwọn electrons tó wà nínú afẹ́fẹ́, wọ́n súnra pẹ̀lú eré burúkú. Ìsúnra wọn pẹ̀lú eré burúkú yìí, òun ló fa ohùn tẹ́ ń gbọ́. Ohùn yẹn la máa wá ń pè ní àrá. Mo ti ṣàlàyé bí mọ̀nàmọ́ná ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mo ti ṣàlàyé bí àrá náà ṣe máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Odù fọ́nrán mi tó ṣàlàyé àwọn nǹkan méjèèjì yìí ní àgà 008 #008. Kálàyé mi yìí wá lè yé yín dáadáa. Ohun tí mo ṣàlàyé yìí ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Spain àti Portugal lọ́dún 2024, ìyẹn 2024. Bó dẹ̀ ṣe ṣẹlẹ̀ nígbà náà ni mo ti ṣe fọ́nrán nípa ẹ̀ tí mo fi ṣàlàyé ẹ̀. Odù fọ́nrán mi tó ṣàlàyé ẹ̀ ní àgà 067 #067. Bí odù yóò bá ṣiṣẹ́, ẹ gbọ̀nà orí Google kẹ́ wá lọ kọ Science in Yorùbá Tondo orígi ọ̀pá lọ tao, ẹ tẹ̀ síbẹ̀, yóò gbé yín lọ sójú ewé mi níbi tí mo ti to gbogbo àwọn fọ́nrán náà sí. Ṣé àlàyé mi yìí yé? Tó bá yé, ẹ kàn kọ pé ó yé. Bí ò bá wá yé, ẹ béèrè ìbéèrè kí n tún lè mọ irú àlàyé míì láti mú wá.